Àlàyé káwọ́ jọ̀, kí ló ń ṣe ẹ̀? O fẹ́ jẹ oge, o fẹ́ jẹ ju ní nǹkan lọ ní, kí ló ń ṣe ẹ̀ gan?
Mo ti ń bẹ́ lọ́gbà yìí.
Ọmọ ẹ̀lẹ̀ tó wà níbí kan kò tí ì jẹ́ kankan látàrí.
Èsèlè bèbè.
Ọmọ ẹlẹ́jọ́.
Tí ò lé bèbè.
Ọmọ mi tó ń tijú. Ah, ọmọ lẹ́sọ̀ tó ń bọ̀ ẹ́ lásán. Ó ṣùọ̀ fún mi bàjẹ́, 100 ni.
Ní kíni?
10 times 10. Ọmọ mi ló máa wọlé tó ló la máa tẹ̀ka ìdìbò yẹn.
Ọ̀gá ẹ̀ gbàgbé, ọ̀gá ẹ̀ gbàgbé.
Kò sí wàhálà.
Ọ̀gá ẹ̀ gbàgbé.
Ẹ kàn ń pariwo, ẹ ń pariwo ní PVC yín dà, ṣé ní PVC?
Ọmọ yìí. Èmi ò ní DVD o.
DVD kọ́ ó tẹ́ lọ́mọ ìṣẹ́. Báwo ni wọ́n ṣe wọ gáràjì tí màá ṣe pọ̀ ga mi máa háì lọ́jọ́ tí wọ́n dé?
Wèrè gbà mọ́ pé mi ló ń pẹ́.
Àti mo sọ ẹ ṣe oúnjẹ àrí ọ̀gá.
Èmi kì í fò.
Torí ẹ̀ ò pé.
Wọ́n sọ.
Torí pé torí ẹ̀ bá pé wàá mọ̀ pé gbogbo ariwo yìí kò dìbò. Lọ́jọ́ election yẹn, ìtò káǹtì rè.
Ọ̀gá, ọ̀gá ìfọkọ̀.
Tó o bá ní káàdì, kówó ẹ̀ kó débi làṣẹ yìí, kówó ẹ̀ kó lo dùrágì, kówó ẹ̀ kó lògùn, kówó ẹ̀ kó kọlà sóhùn kó o ní dìbò.
Èmi náà.
Ọ̀gá mi, ẹ ṣe sùúrù.
DVD mi máa
Ẹ farabalẹ̀ jáde, DVD máa tó ready ló máa tó ready. Tí màá ṣe pé torí pé ẹjọ́ ga mi, ẹ ní information ọ̀gá. Ẹ jẹ́ jáyà yín sí.
Ó máa ń ṣẹlẹ̀.
Ẹ jáyà yín sí. Ìdẹ́mi fẹ́ sọ fún yín pé gbogbo
Ọ̀gá jáde ọ̀gá ẹ̀ sórí ẹ̀ pé ṣá.
Ọ̀gá mi ò ní information ni mo ní kí n fún wọn sí.
Kò dẹ̀ máa tà o. Wọ́n lẹ náílọ̀nù ẹ̀ lọ́wọ́ ni o.
Yóò SLS. Wọ́n ìtọ́ wa important jù rè nínú gbogbo ariwo tẹ́ ń pa ẹ̀ onídàrí.
Kí ni?
PVC card lọ́pẹ́, permanent voters card.
Ọ̀gá ọ̀gá
Ọ̀gá ẹ̀kọ́ títí ayé ni.
Ṣé bí kéyìí ni?
Ọ̀yìnkè kọ́.
Èmi náà máa ní.
Ó tí ì lè kó yẹ
Ilé ti ready, wọ́n máa lẹ náílọ̀nù.
Tí wọ́n bá ti lélẹ̀, ó ní wàá fi dìbò. Òun náà máa sọ wípé ẹ fi ìbò sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dìbò. Gbogbo ariwo ẹ̀ bá pa lórí pọpọ́ọ̀fù ìkódà kankan.
Bàbá ìyàwó máa pé lè máa lò tẹ́lẹ̀ ló jẹ́ ń wò mí
Ìjà máa rò ní ẹ̀.
Ojú yìí ní sáré.